Ìrètí oníranànran bíi ètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá, ètò ìdàgbàsókè ẹ̀kọ́, ìpèsè iṣẹ́ àti ètò ìlera tó péye, àti àmójútó ìgbáyé-gbádùn àwọn aráàlú, iná mọ̀nàmọ́ná tó ń tàn dégbàdégbà àti ojú ọ̀nà tó já geere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfojúsùn báyìí ni àwọn èèyàn ń retí lọ́wọ́ ìjọba tuntun. Ọ̀pọ̀lọpọ̀ ìrètí yìí ni àwọn olùgbé ìlú Abẹ́òkúta ń retí lọ́wọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún bí ó ti bẹ̀rẹ̀ sáà kejì rẹ̀ nínú ìṣèjọba.
Inú mi á dùn tí gómìnà wa bá lè bá wa tún gbọ́wọ́ lé ìtọ́ ti ṣe ní ìpele ẹ̀kọ́, kí àwọn ọmọ tó wà ní ìpele alákọ̀ọ́bẹ̀rẹ̀ kí wọ́n ríbi jókòó kàwé, ìpele ti secondary kí wọ́n ríbi jókòó kàwé, àwọn tó wà ní ìpele gíga ti yunifásitì àti polytechnic káwọn náà rí kí wọ́n tún kán ràn wọ́n lọ́wọ́ díẹ̀ sí i.
Àwọn tó jẹ́ pé kò sí hospital, àwọn tó ń ṣe farming yẹn, báwo ṣe máa kọ́ gbogbo ọjà wọn kúrò ńbẹ̀ láti farm dé ibi tí wọ́n ti máa transport ẹ lọ sí gbogbo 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 Nàìjíríà.
Owó transportation tó máa fi kó ọjà látoko wálé kó dín, nítorí báwọn onímọ́tò tọ́nà bá da, wọn ò ní charge àwọn èèyàn ju bó ṣe yẹ lọ. So a lot.
Àfojúsùn tiwa ní pé kó jọ àlòmí lù ú, ẹni tí ò ní ṣálẹ̀, tí ò ní omi, à ń wómi káàkiri ni tọrọ omi tí ẹ̀ jẹ́ kókó tó jẹ́ gbòǹgbò kan jọ lóhùn jẹ́ arọ́ràn kọ́lẹ́rà.
Pọ̀ kí àlàáfíà kó túbọ̀ jọba láàrin ìlú, ó má sí jàgídíjàgan láàrin àwọn cult nǹkan kan, kí gbogbo nǹkan máa lọ létò létò.
Ọ̀rọ̀ ààbò ó ṣe pàtàkì gan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀dọ́ wa tí wọ́n ríṣẹ́, kí wọ́n bá ti máa pèsè iṣẹ́ fún wọn.
Wọ́n mọrírì Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún iṣẹ́ takuntakun tí ó ti gbé ṣe nínú sáà àkọ́kọ́ tó parí. Bákan náà ni wọ́n fi àkókò náà gba gómìnà lámọ̀ràn láti rí i pé gbogbo iṣẹ́ ìdàgbàsókè tí yóò gùn lé ní sáà kejì dé gbogbo ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta nípìnlẹ̀ Ògùn. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Abẹ́òkúta.